To our wonderful daddy, Uncle Yanju Adegbite, the music maestro. Ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé lórúkọ Jésù. Ìwọ ló lò ní máa jó, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ìwọ ló lò ní máa jó, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ọjọ́ ìbí tọdún yìí ó bá ọ láyé, a kí ọ kú oríire. Ọdún ọdún yìí á yàgò fún ọ, wá ṣẹ́ mi ìtayà tọmọ. Ìwọ ló lò ní máa jó. Adéyanjú, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Adétọ̀mí wá. Ní máa jó. Ọmọ Adégbìtẹ́ mi o. Lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ọjọ́ ìbí tọdún yìí ó bá ọ láyé. A kí ọ kú oríire. Àfọpẹ́ fọlọ́run. Ọdún ọdún yìí á yàgò fún ọ. Wá ṣẹ́ mi ìtayà tọmọ. Every 10th of January ṣálọ́dún rẹ̀ o. Ọmọ Adégbìtẹ́, ó tún ti rí tọdún yìí láyọ̀. Ó ṣe 70, àbá ọdún pẹ́. 70 ọdún. Èyí tó ṣe èyí kò ní já ṣe mọ́. Ìgbà rẹ̀ á dalẹ̀. Happy birthday. Ọkọ Olútóbi. Happy 70th birthday. Òní gangan ni. Ọjọ́ ìbí tọdún yìí ó bá ọ láyé. 10th of January. Ọdún ọdún yìí á yàgò fún ọ. Ó di dandan. Wá ṣe bí ìtayà tọmọ. Yanjú Adégbìtẹ́ tó ń ṣe 78th birthday ló sọ wípé, hey, you've been faithful, Lord, from the ages past. That is why your name, olórúkọ ńlá, is forevermore. Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀. You've been faithful, Lord. Ó jẹ́ olódodo. From the ages past. Tipẹ́tipẹ́. That is why your name, olórúkọ ńlá, is forevermore. Ọmọ Adégbìtẹ́. Ọmọ wọn ní Ìṣẹ̀yìn Òrò, ọmọ ẹbẹ̀ tí mo kọ́ ọ. Ìwọ lẹ́ni ọ̀tá pété pèrèlè lórí láti dáwọ́ ẹ̀dẹ́lẹ̀ tó jẹ́ pé pípele ló ń pele sí i. Adéyanjú, Adéyanjú Adétọ́miwá Adégbìtẹ́ o. Ọkọ̀ Olútómi Ìdòwú máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ dùn ẹ lóde. Mo ní orin kan tó bọ́ sí Yanjú lẹ́nu pẹ̀lú ọjọ́ ìbí 78 tó ń ṣe lókè pẹ̀ lọ́jọ́ tòní. Ó wo gbogbo ẹ̀yìn káyíká, ó ní ó ṣe é mo rí àánú gbà, ó ṣe é mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Adétọ̀míwá ló sọ bẹ́ẹ̀. Ó ṣe é mo rí àánú gbà. Fún 78th birthday yìí. Ó ṣe é mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Yanjú Adégbìtẹ́, the music maestro. Ṣé bí ìwọ ní pèdèpèdè pèdèpèdè pèlédèmédè kélédé ó fèdè ẹ̀sán bẹ́ẹ̀ lédè pé. Nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ah, Adétọ̀míwá, àjànàkú tí ẹ kọjá mórí nǹkan fìrí o tá a bá rẹ̀rìn ká péré ni. Ọ̀rẹ́ onílé ni ọ́, bẹ́ẹ̀ ni o. Ọ̀rẹ́ àlejò ni ọ́, bẹ́ẹ̀ ni o. Ọ̀rẹ́ ọmọdé ni ọ́, ọ̀rẹ́ àgbàlagbà ni ọ́. Adéyanjú, ó kẹ́bí mọ́ra, ó kára mọ́ra o. Sí rọ́ńbẹ́, bàbá rere ló tún jẹ́. Ọkọ rere ni ọ́ f'Olútómi Ìdòwú o. Àpẹẹrẹ tó fi sílẹ̀ ní gbogbo wa ń tọ̀ lẹ́yìn pátápátá níléeṣẹ́ Almond 94.3 FM eléyìí tó bẹ nígboro Ìbàdàn la ṣe ń bá ọkọrin wípé àánú máa lọ sọ̀rọ̀. Adéyanjú, agbára rẹ̀ mà kọ́ o, Ọlọ́run ni. Àánú máa lọ sọ̀rọ̀. Àánú ni. Yanjú, agbára rẹ̀ mà kọ́ o. Yanjú sọ pé àánú máa lọ sọ̀rọ̀ bàbá.
Birthday kì í ṣe kéré mi rárá. Ọ̀pọ̀ tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀ ni wọn ò sí mọ́. Kì í ṣe mímọ̀ ṣe àfidúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Ó ti ṣe 70, lágbára Ẹlẹ́dùmarè wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100 lágbára Ọlọ́run ọba. Eléyìí ò ní jáṣe mọ́. Nítorí pé Yanjú jẹ́ ọmọ tó mọ̀re ló ṣe dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè pẹ̀lú orin yìí tó sọ wípé, "Hey, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo ní pé gbogbo ògo ló yẹ ọ́. Gbogbo ògo ló yẹ ọ́. Gbogbo ògo ló yẹ ọ́. Gbogbo ògo ló yẹ ọ́." Yanjú sọ wípé kò sóhun tí mo lè gbé fún bàbá yẹn tó lè gbà lọ́wọ́ mi o. Bí mo gúnyán, bí mo ràmàlà, bí mo rọsẹ̀, mo kò ní jẹ́. Ọpẹ́ àdàdà tán ni mo mú wá fọlọ́run ọba. Kò sáròyé lọ́rọ̀ mi o. Kí n ṣáà máa dúpẹ́ fọ́ba òkè tó jẹ́ kí n rí 70th birthday láyọ̀ o. Tí mo sì mọ̀ pé ó máa jẹ́ kí n tún ṣàmọ́dún. Hallelujah. That's all I have to say. That's all I have to say. Mi ò láròyé kankan. That's all I have to say. Hallelujah. Hallelujah. That's all I have to say. Ṣé mo ń ṣàlórí mi? Ó nìkan ni mo lè sọ o. Adéyanjú Adétọ̀míwá Adégbìtẹ́, ọkọ̀ Olútómi Ìdòwú. Tá a bá porí akọni, ó yẹ ká fi dá lálẹ́ garaga ni o. Ọ̀gá tíátíá. Gbogbo wa ní ìkànnì Almond 94.3 FM la sọ wípé ó ti ṣọdún èyí.